Yes, my secretary will mail the necessary documents to you so we can advance. Ah, no problem about that.
Good morning, sir. Good morning, sir.
Yeah, all right. Sorry, please let me call you back.
Good morning, sir. Morning, sir.
Good morning, young man.
Yes, sir. Yes, sir. Good morning, sir.
How may I help you?
I'm here for audition, sir.
The audition?
Yes, sir. I received a text message yesterday.
But the audition is slated for 10 a.m. and this is just 8 a.m. I would advise if your house is not far, you go home, then come back when it is 10.
Ah, sir. I wait, sir. I wait, sir.
You will wait.
Yes, I'm Aduro. I wait, sir.
Okay.
Yes, sir.
Have your seat.
Yeah, thank you, sir.
You're welcome.
Yes, sir. Ah. Emewe. Who waiting key? Wo life score je? Ah.
Bílẹ̀, at this your age.
Lord.
Ọmọ ìyá wọlé.
Chai.
Ìràwọ̀ méje lọ́mọ. Àdìsọ ẹ̀ ṣé kò yẹ kó ti ra Benz ni? Àdìsọ ẹ̀ ṣé kò yẹ kó ti máa flex ni? Àdìsọ ẹ̀ ṣé kò yẹ kó ti máa ṣe yahoo owó dánfó nígbà táwọn ẹgbẹ́ wọkọ̀ bàálù? Àdìsọ ẹ̀ ṣé kò yẹ kó ti máa ṣá prapra kò ṣá prapra wà kó rẹ̀ ṣá proper. Mo rẹ̀ ti gbọ́ tọ́lẹ̀ sọ pé dẹ̀ lọ́mú fẹ́ tápà. Ojú ti fọ́kọ̀ fún wọ́n ẹ̀ kó máa fọ́ proper. Bros come ṣé kò ṣe báyé ti ṣe yín ṣá?
First person.
Àbáwọn màá mi tẹ̀lé yín láti lé yín ṣá. Àdìsmá ẹ̀ ṣé kò yẹ kí dẹ̀ ti blow ṣá?
First person, please.
Unlimited logo mi, bọ̀ kí ṣe ti glow ṣá. Àdìsọ, Àdìsọ, Àdìsọ age o. Àdìsọ, Àdìsọ, Àdìsọ age o.
Next person.
Àdìsọ age o, wo má lọ hate o. Ó ní fẹ́fẹ́ báàlì kan mọ̀ ṣá mi má lọ wait o. Àdìsọ, Àdìsọ, Àdìsọ age o.
Next person.
Àdìsọ, Àdìsọ, Àdìsọ age o. Àdìsọ age o, wo má lọ late o.
Next person.
Àwọn ẹgbẹ́ kàwé ìwọ lọ́wọ́ figure eight o.
At this your age, wo ṣé kò yẹ kó ti blow ni? At this your age, kò yẹ kó ti gbówó ṣó ni? Ẹ kò yẹ kó ti máa lómo pó ni? Ẹ ṣé kò yẹ kó máa ṣó ni? When I was your age, mo flex kiri Èkó ni. Mo ń gbá ọmọ tó fresh kiri Èkó ni. Oh shit, at this your age, ìwọ ṣì jó one corner.
Àdìsọ, Àdìsọ, Àdìsọ age o.
This one was interesting.
Yes, I really saw some amazing talent.
Àdìsọ, Àdìsọ, Àdìsọ.
And I heard about
What is this man still doing here? Didn't you call him in?
Which man?
This young man.
Oh, sir, I called the last one. No one answered. Excuse me, sir.
Young man.
Excuse me, sir.
Master, number one, master, master.
Young man.
Yes, sir.
What are you still doing here?
For the audition, sir.
Audition?
Yes, sir. I'm the number one, sir.
Number one.
Didn't you call him in?
I called the last person in and I, no one responded.
Audition was slated for 10 a.m.
Yes, sir. I know, sir.
By my time here, this is 4 p.m.
Ayo, ayo. Ah, yeah, ah, yeah, come on to tell him, baby. Sir, I'm the number one, sir.
We close for the day.
Yeah, I go. Ah, and I just took a short nap.
Shut up!
I just took, sir. I go, sir.
Young man, there's nothing we can
Please, sir. And I just took a short nap. Oh.
do. It is over.
I just took a short nap. Oh. Please, sir. Please, sir. Please, sir. Sir. Ah.
Excuse me.
Ah, jẹ́ kí n pèlé, jẹ́ kí n pèlé. Ah, fóònù mi, fóònù mi. Ah, mo yé, wọ́n tún ti jí fóònù. Ah, ayé o. Ah, yà kà mọ́, mo kú. Ẹ tún ti gbé fóònù. Ah, and I just took a short nap o. I just took a short, ah, phone. I just took a short nap o. My phone. Ah, phone mi. Ah, ayé o, ayé o. Ọ̀gá, ọ̀gá. Ah, ah.